Lára ìmọ̀lára ohun ìjẹ́ ọmọlúàbí àti dáadáa tí wọ́n máa ń ṣe fáwọn èèyàn ní Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀, àwọn ẹgbẹ́ Ìjẹ̀bú Òde Club tí í ṣe àgbà nínú ẹgbẹ́ àwùjọ ni wọ́n ti fi owó tùlùtùlù ta àjọ Focus on Disability Foundation Home lọ́rẹ, ìyẹn ilé àwọn onípèníjà ara nílùú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá náà pẹ̀lú wọn wà níbi ilé ẹgbẹ́ ọ̀hún tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i láti ẹnu Michael Kadri.
Lákòókò tí ó ń fún wọn ní ìwé sọ̀wédowó ní 1,300,305 náírà fún àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ilé àwọn àkàndá ọmọ náà lórúkọ ẹgbẹ́ Amúlùúdùn Ìjẹ̀bú Òde Club, bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ náà, Ọ̀túnba Ọlọ́runtọ́ba Mámọ̀ra, mú wá sí ìrántí pé ìgbésẹ̀ náà jẹ́ ara ojúṣe pàtàkì ẹgbẹ́ amúlùúdùn náà láti ṣe àtìlẹ́yìn fún ìran ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti olóríjorí lójúnà àti mú kí àwùjọ, pàápàá jùlọ ní ilẹ̀ Ìjẹ̀bú, wà ní ìrọ̀rùn. Ó wá ṣèlérí láti ṣe àfikún 100,000 náírà lápò ara rẹ̀ fún ilé ìtọ́jú àwọn ọmọ yìí. Díẹ̀ lára àwọn ọmọ ẹgbẹ́ náà tí ó sọ̀rọ̀ ṣàlàyé pé ìgbésẹ̀ náà ṣàfihàn ìpinnu ẹgbẹ́ amúlùúdùn yìí láti máa ṣàtìlẹ́yìn fún àwọn tí kò rí ọwọ́ họrí ní àwùjọ.
Ó jẹ́ ìgbìyànjú láti àárín àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mọ ibi tí bàtà ti ń ta èèyàn lẹ́sẹ̀, ní pàápàá jùlọ tí wọ́n lè ṣe dáadáa fún àwọn ọmọ tí ó kù díẹ̀ káàtó fún, tó jẹ́ pé à ń gbàdúrà fún wọn ni.
Nígbà tí ó ń fèsì, olùdásílẹ̀ ibùdó tó ń tọ́jú àwọn àkàndá ọmọ yìí tí òun fúnra rẹ̀ wà lára àwọn ọmọ ẹgbẹ́ Amúlùúdùn Ìjẹ̀bú Òde Club, Ọ̀gbẹ́ni Abíọ́dún Ẹnilárí Pàṣẹdà dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ náà fún ànáwọ́sí wọn. Ó wá ṣèlérí pé wọn yóò ná owó náà bí ó ṣe tọ́ àti bí ó ti yẹ. Aṣojú àwọn tí ó jẹ àǹfààní yìí, Wàsíù Adégbìtẹ́, fi ìdùnnú àti ẹ̀mí ìmoore rẹ̀ hàn tí ó sì ṣàdúrà fún ìtẹ̀síwájú ẹgbẹ́ yìí.
Nígbà tí mo dé ibi báyìí tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, torí mi ò rí bọ̀, mo gbọ́, mo dẹ̀ feel ẹ̀, so inú mi dùn gidi gan.
Ibùdó Focus Foundation tí ó wà fún àwọn ọmọ tí ó ní ìpèníjà ara ni wọ́n dá sílẹ̀ ní ọdún 2020 láti ọwọ́ Sir Abiodun Pàṣẹdà àti aya rẹ̀ Olórí Esther Pàṣẹdà látàrí ìfẹ́ tí wọ́n ní láti pèsè ìrètí ọjọ́ iwájú tó dára fún àwọn àkàndá ọmọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ni ó ṣe àtúpalẹ̀ ìròyìn.